An entertaining channel. Keep watching, keep sharing, and comment where necessary. Thank you. Yoruba TV 247.
You might see an Ebira woman, if she's divorced, she's divorced because she just did not feel connected to that marriage, but that does not make her a bad person. But I will say this, from the time I told him no, things got difficult for me there, but I still kept it here. I was still focused on my work. Senator Ireti mentioned that of all the four female senators, I enjoyed the most privileges. But I want to let her know, what she thought was privilege was actually sponsored by my husband or myself, not the Senate president. The fact that many of them thought, many people thought, that because the Senate president was friends with my husband, therefore all the projects I had here, he was the one who gave me. Any he gave me nothing. So I'm telling Senator Ireti, I did not enjoy more privileges than she herself enjoyed or the other women. I actually suffered more. But because I did not want to put out my pain, I wanted to keep that harassment in secret. That was why I kept on working, even if it had to require me spending my own personal money. I had to do it. And people thought it was Akpabio doing all for me. That's not so.
Thank you.
It's good I put it right. But the peak of it happened on the 30th of January this year, on the 30th of January 2025, there was the groundbreaking ceremony of the 5 mini LNGs in Ajaokuta. That project angered him, and I'm saying it on camera. He got very angry, and he called a number of people in the cabinet, questioned them. How come that project found its way here? And he said, in his words, he said, how can such resources, gas from the Niger Delta, be moved to the north? That he will stop it. And I will prove to you what he did. After the Senate president removed me, by the way, it is because of the 5 LNG projects that Akpabio removed me from the Committee of Local Content. Because he said, ever since he made me as the chairperson of local content, I have used that office to promote the North. That was what he said. So 5 days after the groundbreaking ceremony, he removed me from the committee to the Committee on Diaspora. And that's okay. I took it in good faith. I took it in good faith. But what happened after that? He commissioned the Senate President, Godswill Akpabio, commissioned his SLA, his senior legislative aide on Niger Delta, Dr. Ominimini, who is also the secretary of PANDEF. He commissioned him to start online and media propaganda against the 5 LNG plants. You can search on Google, you will see. Dr. Ominimini sponsored a lot of write-ups calling on President Tinubu to cancel the 5 LNG projects. It's all there, you can see it. Check Tribune, Vanguard, This Day. You see Google Dr. Ominimini. And I asked, are we not human beings here? Don't we deserve projects? Don't we deserve development in Kogi Central, Kogi State?
Yes.
Is Kogi State not part of Nigeria? How can a man, how can the Senate president, who is the Senate president for the entire country, how can he use his office to promote regional divide? Akpabio is not the Senate president for South-South. He's the Senate president for Nigeria. And it is wrong for Akpabio to use his office to commission and task his SLA, Dr. Minimini, to call for the cancellation of the 5 LNG plants. Those 5 LNG plants, those 5 LNG plants were Approved by President Bola Ahmed Tinubu. And for the fact, please, can you give him the applause? Yes. The five mini LNG projects, they were approved by an executive order of President Bola Ahmed Tinubu. Akpabio does not have the power to stop it. Akpabio does not have the power to stop that project.
We are here to welcome her for Salah holiday, for all the struggle. I want to appreciate her. That's why we are gathering here to welcome her in peace.
No, where are they? Where are they 250,000? Where are they? Where are they? Are they the one that votes her? How can they recall her? They are not the one that votes her. We are the one that votes her, and we are here to welcome her to her great home of Kogi State. So they can't recall her because they are not the one that.
You might see an Ebira woman, if she's divorced, she's divorced because she just did not feel connected to that marriage, but that does not make her a bad person. But I will say this, from the time I told him no, things got difficult for me there, but I still kept it here. I was still focused on my work. Senator Ireti mentioned that of all the four female senators, I enjoy the most privileges. But I want to let her know, what she thought was privilege was actually sponsored by my husband or myself, not the Senate president. The fact that many of them thought, many people thought, that because the Senate president was friends with my husband, therefore all the projects I had here, he was the one who gave me. Any he gave me nothing. So I'm telling Senator Ireti, I did not enjoy more privileges than she herself enjoyed or the other women. I actually suffered more. But because I did not want to put out my pain, I wanted to keep that harassment in secret. That was why I kept on working, even if it had to require me spending my own personal money. I had to do it. And people thought it was Akpabio doing all for me. That's not so.
Thank you.
It's good I put it right. But the peak of it happened on the 30th of January this year, on the 30th of January 2025, there was the groundbreaking ceremony of the 5 mini LNGs in Ajaokuta. That project angered him, and I'm saying it on camera. He got very angry, and he called a number of people in the cabinet, questioned them. How come that project found its way here? And he said, in his words, he said, how can such resources, gas from the Niger Delta, be moved to the north? That he will stop it. And I will prove to you what he did. After the Senate president removed me, by the way, it is because of the 5 LNG projects that Akpabio removed me from the Committee of Local Content. Because he said, ever since he made me as the chairperson of local content, I have used that office to promote the North. That was what he said. So 5 days after the groundbreaking ceremony, he removed me from the committee to the Committee on Diaspora. And that's okay. I took it in good faith. I took it in good faith. But what happened after that? He commissioned the Senate President, Godswill Akpabio, commissioned his SLA, his senior legislative aide on Niger Delta, Dr. Ominimini, who is also the secretary of PANDEF. He commissioned him to start online and media propaganda against the 5 LNG plants. You can search on Google, you will see. Dr. Ominimini sponsored a lot of write-ups calling on President Tinubu to cancel the 5 LNG projects. It's all there, you can see it. Check Tribune, Vanguard, This Day. You see Google Dr. Ominimini. And I asked, are we not human beings here? Don't we deserve projects? Don't we deserve development in Kogi Central, Kogi State?
Yes.
Is Kogi State not Nigeria? How can a man, how can the Senate president, who is the Senate president for the entire country, how can he use his office to promote regional divide? Akpabio is not the Senate president for South-South. He's the Senate president for Nigeria. And it is wrong for Akpabio to use his office to commission and task his SLA, Dr. Minimini, to call for the cancellation of the 5 LNG plants. Those 5 LNG plants, those 5 LNG plants were approved by President Bola Ahmed Tinubu. And for the fact, please, can you give him the applause? Yes. The five mini LNG projects, they were approved by an executive order of President Bola Ahmed Tinubu. Akpabio does not have the power to stop it. Akpabio does not have the power to stop that project.
We are here to welcome her for Salah holiday, for all the struggle. I want to appreciate her. That's why we are gathering here to welcome her in peace.
No, where are they? Where are they 250,000? Where are they? Where are they? Are they the one that vote her? How can they recall her? They are not the one that vote her. We are the one that vote her, and we are here to welcome her to her great home of Kogi State. So they can't recall her because they are not the one that.
Ọ̀pọ̀lọpọ̀ lónìí ló jẹ́ pé àkàrà ló wá wá sọ́dọ̀ Kristi. Tá bá máa kà wọ́n pọ̀, a máa ka gbogbo wọn sí Kírísítíẹ́nì. Are you a Christian or a believer?
Good morning, good afternoon, and good evening, everyone in the globe. I am Prophet Akingbulugbe Ayodeji, as you usually know. This morning I come up with advice for all the stakeholders that are involved in one field or the other. I look at what is happening today in the Senate. It is a serious issue. And many people are handling it with levity without knowing that if the head is sick, the tails is bad, rotten already. These things that are happening in the Senate, it is uncalled for. It is barbaric. It's outdated. It's savage custom. Natasha is a woman of many people around the globe. If we are not talking of Lagos, we should be talking of her people. Her people are behind her, and there is no any foul play around her can succeed. Because she's practicing his senatorial work in a normal way. She carries her people along. She does things to suit the situation of her people. And there is no way any ill feelings can be developed against her within her people. This should be known to Senator Akpabio. Everybody is towards her because she's fighting for justice. She's trying to teach courageousness And purity in the system. She knows what is going on. She's a politician, she's a lawyer, she's a senator. Oh my God. And when something is wrong, let's call a spade a spade. It is wrong. Nobody can kill whom God have not killed. Nobody can maim whom God have not maimed. The book of Numbers, chapter 23, verse 8 says, "How shall I curse whom God hath not cursed? Or how shall I defile whom God, the Lord, has not defiled?" There is no way you can curse someone whose God's hand is on in his life or her life. Natasha is not someone that you can destroy. Before you plan it, she has seen it. Torí pé she knows how to wash hands. She has washed hand with those that owns this world. And so there is no amount of castigation, no amount of seizure of political office, senatorial office, no amount of propaganda, no amount of conspiracies can work against her. She will always prevail. She will always be above. You could see, you lock the road, you cannot lock the air. You said she should not travel to her own town, her own state, where she represents millions of people. It's a joke now. Akpabio is a joke. You and with all those people that perpetrated that. It is wrong. The reputation of Yahaya Bello, whom we call Yahaya Bello, is known now. Is it because you are playing politics? You are playing politics with people's life. And that is why you don't recognize what people are saying. I watched Seun on Politics Today to interviewing Natasha Akpoti. A lot of things were said. With all his brilliant questions, Natasha answered them one after the other, amicably. She was so fluent because she knows what she's saying. Not those that they will ask questions. They say, oh, meh, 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 meh. No. She's vast and knows what she's doing. She really represents her people. You could see how they troop out. They troop in into where she was, coming down from the chopper. The chopper that convey her, that flown her to that state. That's how it should be. So this will serve as a warning and as advice to all other politicians. If Natasha did not do it well to her constituency, they would not have welcomed her in the way they did. Even though there was a conspiracy that she shouldn't gather people, look at how people gather themselves. Shame be to the devil. About the sexual harassment, if Natasha is to open mouth, the whole nation will crumble.
Turned upside down. Let Akpabio think twice. A good name betters a house that is filled with gold, riches, but with fights and noise. You have chosen your own. She has chosen hers. Let there be peace. Leave that woman alone. The recall, I thank God the INEC has spoken. There will not be any recall because it is not constitutionally tuned. Every other people that know, or persons that know what he or she is doing, will know that that woman is on the right path. I thank God everything is in line with how God plans it. I pray for her. I pray for Natasha. No evil shall follow you. No power of darkness shall invade you. No weapon fashioned against you shall prosper. In the name of Jesus. Kólókóló kò lọ sọgbẹ́jẹ́ mọ́ wá. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Nígbà tí mo retí àǹtí mi, àbúrò mi, sìstá mi, ọmọ ìyá mi. Nígbà tí mo retí ọmọ ìyá mi, àbúrò mi, Adéọlá Fáyẹ̀hùn, tí ó sọ̀rọ̀ nípa ẹ̀ láàárọ̀ yìí, inú mi dùn púpọ̀. And so I will show you what she sees.
You might see an Ebira woman, if she's divorced, she's divorced because she just did not feel connected to that marriage, but that does not make her a bad person. But I will say this, from the time I told him no, things got difficult for me there, but I still kept it here. I was still focused on my work. Senator Ireti mentioned that of all the four female senators, I enjoyed the most privileges. But I want to let her know, what she thought was privilege was actually sponsored by my husband or myself, not the Senate president. The fact that many of them thought, many people thought that because the Senate president was friends with my husband, therefore all the projects I had here, he was the one who gave me. Enyi Sosimi, he gave me nothing. So I'm telling Senator Ireti, I did not enjoy more privileges than she herself enjoyed or the other women. I actually suffered more. But because I did not want to put out my pain, I wanted to keep that harassment in secret. That was why I kept on working, even if it had to require me spending my own personal money. I had to do it. And people thought it was Akpabio doing all for me. That's not so.
Thank you.
It's good I put it right. But the peak of it happened on the 30th of January this year, on the 30th of January 2025, there was the groundbreaking ceremony of the 5 mini LNGs in Ajaokuta. That project angered him, and I'm saying it on camera. He got very angry, and he called a number of people in the cabinet, questioned them. How come that project found its way here? And he said, in his words, he said, how can such resources, gas from the Niger Delta, be moved to the north? That he will stop it. And I will prove to you what he did. After the Senate president removed me, by the way, it is because of the 5 LNG projects that Akpabio removed me from the Committee of Local Content. Because he said, ever Since he made me as the chairperson of local content, I have used that office to promote the North. That was what he said. So 5 days after the groundbreaking ceremony, he removed me from the committee to the Committee on Diaspora. And that's okay. I took it in good faith. I took it in good faith. But what happened after that? He commissioned the Senate President, Godswill Akpabio, commissioned his SLA, his senior legislative aide on Niger Delta, Dr. Ominimini, who is 5 days after the groundbreaking ceremony, he removed me from the committee to the Committee on Diaspora. And that's okay. I took it in good faith. I took it in good faith. But what happened after that? He commissioned the Senate President, Godswill Akpabio, commissioned his SLA, his senior legislative aide on Niger Delta, Dr. Ominimini, who is also the secretary of PANDEF. He commissioned him to start online and media propaganda against the 5 LNG plants. You can search on Google, you will see. Dr. Ominimini sponsored a lot of write-ups calling on President Tinubu to cancel the 5 LNG projects. It's all there, you can see it. Check Tribune, Vanguard, This Day. You see Google Dr. Ominimini. And I asked, are we not human beings here? Don't we deserve projects? Don't we deserve development in Kogi Central, Kogi State?
Yes.
Is Kogi State not part of Nigeria? How can a man, how can the Senate President, who is the Senate President for the entire country, how can he use his office to promote regional divide? Akpabio is not the Senate President for South-South. He's the Senate President for Nigeria. And it is wrong for Akpabio to use his office to commission and task his SLA, Dr. Ominimini, to call for the cancellation of the 5 LNG plants. Those 5 LNG plants, those 5 LNG plants were approved by President Bola Ahmed Tinubu. And for the fact, please, can you give him the applause? Yes. The five mini LNG projects, they were approved by an executive order of President Bola Ahmed Tinubu. Akpabio does not have the power to stop it. Akpabio does not have the power to stop that project.
We are here to welcome her for Sallah holiday, for all the struggle. I want to appreciate her. That's why we are gathering here to welcome her in peace.
No, where are they? Where are they 250,000? Where are they? Where are they? Are they the one that vote her? How can they recall her? They are not the one that vote her. We are the one that vote her, and we are here to welcome her to her great home of Kogi State. So they can't recall her because they are not the one that...
She exposed a lot of things in that her video. She made some secret known. And so, you see, there is nothing hidden under the sun. Let us do all things accordingly and do what? And fulfill obligations. That's about that. Spiritually, the Lord said that there are a lot of crises that will crop up in the month of April. On to men of God, I have advised them in one of my video, and I will still reiterate part of my words. Let us believe in the words and the promises of God's words. When God speaks, he fulfills. He's unlike man that denies.
Let us walk by the Spirit and be calm. We shouldn't be panic when we are being faced with all these atoms of crisis. God is just and capable of saving us and leading us through. Except if you don't have faith in God is when you can fail to receiving the grace from God. It is of my opinion that everyone should seek God's face with praises, sing praises, accrue gratitude unto God, and you'll be spared. Those are many more I have to give to you there. Over the night, I preached those that are of children of God, Christ follower. Those that are ta lé ọmọ ìjọ, ta ni ọmọlẹ́yìn Jésù. Àwọn kan wà tí Ọlọ́run pè tó fi iṣẹ́ yìí rán. Wọn kò retí èrèkèrè nínú ayé yìí. Wọ́n mọ̀ pé èrè wọn bẹ̀lẹ̀ ọ̀run. Àwọn máa gbà á ní pípé, á pé ṣánṣán. Ìjọ wọn lè ṣòro láyé, ṣùgbọ́n tó bá ṣe ìfẹ́ Ọlọ́run yẹn dé ojú ikú, ó dá mi lójú wípé oh my God, akọ́lùlù wọn yóò pè bàbá. Nítorí pé ilé ìjọsìn wọn lé ọ̀run á kún àkúnwọ́ sílẹ̀. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ Olúwa àti ẹ̀yin ọmọlẹ́yìn Kristi.
Inú ẹ̀kọ́ tí wọ́n kà fún wa lónìí, you can see it and you can say it vividly without any prejudice. If you are of the call, bí onígbàgbọ́, bí o bá jẹ́ onígbàgbọ́, ọkàn rẹ á máa ṣe iṣẹ́ náà lóòrèkóòrè níbikíbi tí o bá wà. Ta ni onígbàgbọ́? Ṣé àwọn tó pa òfin mọ́ ni? Àbí àwọn tó pa ìlànà mọ́? Tàbí àwọn tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run? Tàbí àwọn tó ń ṣe òfin Ọlọ́run? Bí èmi àti rẹ bá jẹ́ onígbàgbọ́, a ó máa bu ọ̀wọ̀ fún Ọlọ́run, a ó máa bu ọlá fún Olódùmarè, ẹnìkan ṣoṣo tó dá ayé àti ọ̀run. Ó ní mo pè ní ègbè lẹ́yìn ẹni à ń dá lóró. Ọba ṣẹ́gun ṣẹ́tẹ̀ lọ́jọ́ ìjà. Bí o bá jẹ́ onígbàgbọ́, wàá ṣiṣẹ́ rẹ dé ibi tí wàá ti yege, tí wàá pèrègede láti jẹ́ ọmọ Ọlọ́run, àní ẹni tí Kristi yọ́nú sí. Are you a believer or you a receiver? If you are a believer, tí a ó sì rí àrídájú rẹ̀ wípé tí Ọlọ́run ni èyí. Ọ̀tọ̀ lé àwọn tí Ọlọ́run pè, ọ̀tọ̀ lé àwọn tó ń pè Ọlọ́run. Onígbàgbọ́ á ṣe ohun gbogbo tó láì fi ohunkóhun sílẹ̀. Christ followers are the disciples of God, of Jesus. Àwọn ẹni tí a dá láre, tí a rà padà, àwọn tí a sì ṣe lógo pẹ̀lú rẹ̀. Ìdí nìyẹn tó fi sọ pé kẹ́ ẹ ṣiṣẹ́ ní pípé, kẹ́ ẹ ṣiṣẹ́ yín kí ó mọ́, kí iṣẹ́ yín kí ó lè ṣe kíni, kí ó lè kún ojú wọn. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ló sáré tí àárẹ̀ mú, kò sì yẹ ní ti Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ló jẹ́ pé àkàrà ló wá wá sọ́dọ̀ Kristi. Tá bá máa kà wọ́n pọ̀, a máa ka gbogbo wọn sí Kírísítíẹ́nì. Are you a Christian or a believer? A believer ò nínú ìkùnsínú, kò ní sí ìkùnsínú fún sí ọmọnìkejì rẹ̀ lóòrèkóòrè, nígbàkúgbà, níbi gbogbo, lọ́jọ́ gbogbo àti nígbà gbogbo. Yóò pa ọkàn rẹ̀ mọ́, yóò wá tẹjúmọ́ Kristi Jésù Olùgbàlà. Èyí ni yóò wá fi ṣe iṣẹ́ rẹ̀ ní àṣepé, tá a máa pè ní ọmọ Ọlọ́run tòótọ́. Torí nínú ohun gbogbo tó bá ṣe, a máa ṣe bíi ti kíni o, bíi ti onígbàgbọ́, àní bíi ti òṣìṣẹ́ Olúwa. Àwọn wo ni òṣìṣẹ́ Olúwa? Àwọn wo ni Ọlọ́run pè? Àwọn tí a pè bí òṣìṣẹ́ Olúwa, ọ̀pọ̀ nínú wọn lónìí ló retí èrè wọn nínú ayé yìí. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn tí a pè, tí a fi iṣẹ́ náà rán, àwọn ń retí èrè wọn ní ọ̀run, wípé ọ̀run ni a ó ti gbé wọn ní èrè. Ìjọ rẹ̀ lè kéré nínú ayé, ṣùgbọ́n alàgbà má sùn ní ọ̀dọ̀ Ọlọ́run, wọ́n wà tí a yà sọ́tọ̀, tí a fi iṣẹ́ yìí rán. Wọn kò ní ṣe é ní ti èrè ìjẹkújẹ, wọn kò ní ṣe é ní ti èrè ìmukúmu, wọn kò ní ṣe é ní ti àbẹ̀tẹ́lẹ̀, wọn kò ní ṣe é ní ti irọ́ pípa tàbí ti olè jíjà. Àwọn wọ̀nyí ni ó rí wípé ní ìkẹyìn ọjọ́ tí wọ́n bá parí iṣẹ́ wọn, èrè púpọ̀ ń bẹ fún wọn ní ọ̀run. Nítorí náà, wọn kò ní fi ìrìn àjò ayé yìí, wọn kò ní fi bà ti ọ̀run jẹ́. Mo gbàdúrà fún ọ, nítorí ìrìn àjò ọ̀run, ayé ò ní burú fún ọ.
Àmín Jésù Kristi.
Nítorí ìrìn àjò ayé yìí àti èrè ìjẹkújẹ tí ń bẹ nínú rẹ̀, ní orúkọ Jésù Kristi, ò ní sọjọba ọ̀run nù.
Àmín Jésù.
Somebody shout hallelujah.
Hallelujah.
Àwọn tó ti sùn, ẹ ké hallelujah.
Hallelujah.
Ọ̀pọ̀ ló wá Kristi wá tí oorun ti gbé lọ. Oorun ti wa mọ́tò ẹ̀ lọ gúnlẹ̀ sí èbúté kíni o. Ó ní gúnlẹ̀ sí èbúté òfo.
Àmín Jésù.
Ẹ̀kọ́ kan ṣoṣo tí a kà fún wa, kà á fún mi.
Bí ẹ̀yin bá sì rúbọ àlàáfíà sí Olúwa.
Tí o bá ń lépa àlàáfíà sí Olúwa.
Kí ẹ̀yin kí ó rú kí ẹ lè di ẹni ìtẹ́wọ́gbà.
Ẹ́
Kí ẹ̀yin kí ẹ rú kí ẹ sì lè di ẹni ìtẹ́wọ́gbà.
Aha.
Ní ọjọ́ tí ẹ̀yin rú ẹbọ náà ní kí a jẹ ẹ́, àti ní ijọ́ kejì, bí ohun kan bá sì kù nínú rẹ̀ títí di ijọ́ kẹta, nínú iná ni kí a sun.
Bí ọ̀rọ̀ èyí tí í ṣe Ọlọ́run tí ó bá yẹ ní sísọ fún ọ, sọ láì fi ọ̀tá pè. Bí iṣẹ́ Olúwa bá tọ́ fún ọ láti ṣe, ṣe é láì wẹ̀yìn. Kí o sì ní ìgbàgbọ́ sí ẹni tó pè ọ́, àní adániwáyé ẹni tó rán ọ níṣẹ́. Òṣìṣẹ́ Olúwa wàá máa retí èrè tí wọn yóò gbà lẹ́sẹ̀kẹsẹ̀ nínú ayé yìí. Àwọn tó ń lépa ìjọba ọ̀run tí a fi iṣẹ́ rán, wọ́n máa lépa ìjọba ọ̀run síbẹ̀. No matter bí ayé ṣe lè bàjẹ́ tó, mo fẹ́ kó mọ̀ wípé nínú ẹ̀ tí ṣe Sódómù àti Gòmórà, Lọ́ọ̀tì kan sì ń bẹ níbẹ̀ tó gba Ọlọ́run gbọ́, tí Ọlọ́run sì kíyèsí. Ní ilẹ̀ Bábẹ́lì nígbà wọn ni àwọn bí wọ́n ṣe pọ̀ tó and their sodomy, àwọn tó wà níbẹ̀ nígbà yẹn, àwọn mẹ́ta kan sì bẹ níbẹ̀, Shadrach, Meshach and Abednego. Olúwa pè wọ́n, fi iṣẹ́ rán wọn. Wọn kò ń ṣòṣìṣẹ́ Olúwa torí wọn kò retí èrè wọn nínú ayé Jí wa dìde kúrò nínú òkú nígbà tí a bá kú, torí pé kò sí bá ṣe lè dàgbà tó, a ó fi ayé yìí sílẹ̀, a ó yí wa ní ipò padà ní ìwọ̀n ọjọ́ díẹ̀ sí i. A ó jí wa kúrò nínú òkú láti bá olùgbàlà nìgbé, àní láti rìn pẹ̀lú rẹ̀, láti jọba pẹ̀lú rẹ̀, nítorí wípé ó ní èmi lọ láti lọ pèsè àyè pé níbikíbi tí ẹ̀mí bá wà, kí ẹ̀yin kó lè ṣe kí ni, kí ẹ lè wà níbẹ̀ pẹ̀lú. Ó ní èmi ní Alpha àti Omega, èmi ní ìbẹ̀rẹ̀ àti òpin. Ìwọ tó ń ṣe rere, máa ṣe nìṣó. Ìwọ tó ń ṣe ìkà, múra sí. Àtìrí àti ìkà, kò sí èyí tó máa gbé níbẹ̀. If you don't revisit it, or if you don't visit it, it will revisit you. Bí mo ṣe gbé ọ̀rọ̀ yìí ní òwúrọ̀ yìí tàbí ní ọ̀gànjọ́ yìí, ọ̀pọ̀ ló máa kàn tó máa bínú ní ọ̀rọ̀ tó ṣẹ́. Èyí tí ó gbà ní kó dì mú, kí ẹnikẹ́ni, kí ohunkóhun má bàa gbà lọ́wọ́ rẹ̀. John 3 verse 25. Kà á fún mi ní kíákíá.
Nígbà náà ni ìyàn kan sì wà láàrin àwọn ọmọ ẹ̀yìn Jòhánù pẹ̀lú Júù kan ní ti ìwẹ̀nùmọ́. Wọ́n sì tọ̀ Jòhánù wá, wọ́n sì wí fún un pé, Rábì, ẹni tí ó ti wà pẹ̀lú rẹ lókè odò Jọ́dánì, tí ìwọ ti jẹ́rìí rẹ̀, wò ó, òun baptisi, gbogbo ènìyàn sì ń tọ̀ ọ́ wá.
Ká.
Jòhánù dáhùn ó sì wí pé, ènìyàn kò lè rí nǹkan kan gbà bí kò ṣe pé a bá ti fi fún un láti.
Kò sí ohunkóhun tí rẹ tó lépa ọ̀rọ̀ ayé yìí nínú ayé yìí tó nígbà bí kì í bá ṣe pé a fi fún ọ láti ọ̀run wá. Ìyẹn ni mo ṣe fẹ́ kó mọ̀ wípé mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, asán nínú ayé, asán nínú asán, ìmúlẹ̀ mo fún mi. Àwọn kan ní ọrọ̀ nínú ayé, wọ́n pàdánù ìjọba ọ̀run. Àwọn kan tòṣì nínú ayé yìí, á pèsè ìjọba ọ̀run sílẹ̀ fún wọn. Nínú èyí tí mínísítírì wọn tó di ńlá ní ètí ṣe ìjọba ọ̀run lọ́dọ̀ bàbá, níbi tí yóò ti lọ ayérayé rẹ̀. Àwọn ọ̀rẹ́ mẹ́ta kan ni. Wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn. Wọ́n wá lọ fún ètè ṣe convention kan. Ìwàásù olùṣọ́ àgùntàn àgbà ó wá tọ̀jì wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá decide pọ̀ wípé jẹ́ ká lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ara wa fún ara wa. Tẹ́nìkan bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tiẹ̀, àwọn méjì á ṣe kí ni? Wọ́n gbàdúrà fún un. Tẹ́nìkejì bá tún jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tiẹ̀, àwọn méjì àtọ́tùkù wọ́n tún gbàdúrà fún un. Tẹ́nìkẹta bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tiẹ̀, àwọn méjì tó kù ṣe wọ́n it will always remain two two, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ dá mi lóhùn. Ẹnì kejì, àwọn méjì tó kù àtún gbàdúrà fún un. Ẹnì kìíní bá ní ẹ̀ṣẹ̀ mi ni wípé bàbá jẹ́jẹ́ má sùn. Oorun díẹ̀ ògbé. Ẹ̀ṣẹ̀ tòun ní ojú kòkòrò, ìfẹ́ owó. Ó ní kò sí Ọlọ́run ló fà á tó máa fi tiwọ́ bọ kí ni àpò ìjọ tó máa fi ń jí owó ẹ̀. Hello, àwọn ọkùnrin ò gbọ́. Hello, ó dàbí àwọn ọkùnrin ò sí mbẹ̀. Hello, kí ló sọ? Ó náà máa ń jí.
Jí owó ìjọ lóòrèkóòrè. Àwọn méjèèjì bá gbàdúrà fún un. Nígbà tẹ́lẹ̀ kejì máa jẹ́wọ́ tiẹ̀, ó ní wá o. Ó ní ojú kòkòrò obìnrin ni mo ní. Ó ní kò sí kankan tó wà níjọ yẹn tó wọ́n tí ì bá ṣe rí, tó wọ́n tí ì bá sùn. Nílẹ̀ ìjọ, ẹ gbàdúrà fún mi. Wọ́n gbàdúrà fún. Ìkẹta bá dé, àwọn bá ní èmi tèmi. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ tí mo ń dá òun ní gbé borò ni mo ń sọ, mo ń ṣe. Ó ní ẹ̀wọ̀n ń ṣe àwọn ọ̀rọ̀ méjèèjì tẹ́tí jẹ́wọ́ fún mi sí kò sọ pé ọ̀la ń kò fáwọn èèyàn gbọ́. Hallelujah o. Àwọn pásítọ̀ méjèèjì instead of praying nọmba faint. Wọ́n dákú lọ́wọ́ kan ní. Ẹ báwo la ṣe fẹ́ gbọ́? Ìkíní ti jẹ́wọ́ tiẹ̀, ìkejì ti jẹ́wọ́, ìkẹta bá ní àgbébọ̀rù ńlá ayé tó ń bàjẹ́ tán lélẹ́rìí. Èyí tẹ sọ yìí sí ẹ̀jẹ̀ wẹ̀sẹ̀ yìí sì ń gbé kiri lọ́la ń pín. Ó ti di yúkọ̀tì. Hallelujah o. Ṣé kò tó táwọn méjèèjì dákú? Wọ́n fèntì ní lọ́wọ́ kan. Ah, lórúkọ Jésù Kristi, ò ní sọ̀rọ̀ ságbọ̀n. Ó ṣàmì ó ṣàmì, mo náà ò ní sọ̀rọ̀ ságbọ̀n. Ó ní tó ìṣúra rẹ sínú àgbọ̀n. Hallelujah. There are so many things you need to look into in the part of your calling. Ẹ ṣe àtúnṣe ohun gbogbo kí a lè fi ṣàkóso ohun gbogbo. Nítorí pé àtìpó lásán ni ọ́ nínú ayé. Nígbà tó bá yá, bàbá mi lókè yóò ránṣẹ́ pè ọ́. Yóò wí pé ọmọ ṣíwọ́ máa bọ̀ wá jí iṣẹ́ tí mo rán ọ. Ìwọ tó gba tálẹ́ǹtì ni tó o lọ fi múlẹ̀ tí o fi ṣiṣẹ́, a ó béèrè lọ́wọ́ rẹ. Rántí pé àwọn tó gba márùn-ún wọ́n jèrè márùn-ún sí. Àwọn tó gba mẹ́rin wọ́n jèrè mẹ́rin sí. Àwọn tó gba mẹ́ta wọ́n jèrè mẹ́ta mìíràn. Èyí tó gba méjì wọ́n jèrè méjì mìíràn. Ìwọ ọmọ ọ̀dọ̀ náà torí tiẹ̀ mọ́lẹ̀ ńgbà tó bá máa yá wa ní ìbùkún ní fọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe níbo ló wà ní Bíbélì olè àti jàgùdà. Iṣẹ́ tí ọ̀rọ̀ mi bàbá máa ṣe jẹ́ kó bàjẹ́ o. Iṣẹ́ tí ọ̀rọ̀ mi Ọlọ́run mi káyé má dorí rẹ kodò. Mo fẹ́ kó mọ kíní kan nígbà tá a pè àwọn bàbá Ọ̀ṣọ́fà, Olúwa ò pè wọ́n fún kíni fún asán, torí ó wí pé àwọn tí ó fẹ́ ló ń pè, àwọn tó pè ló yàn, àwọn tó yàn ló ṣe lógo láì òkùnkùn. Ó wá lè máa kọ ìpè àti àyè náà. Ẹni tó níṣẹ́ yóò béèrè lọ́wọ́ rẹ̀. Ó ṣetán, ó ṣetán. A ó béèrè lọ́wọ́ rẹ̀. Ó ṣe ní pípé, ó ṣe ní àìpé. Wàá jíyìn iṣẹ́ rẹ̀. Wàá jíyìn iṣẹ́ rẹ̀. Ọlọ́run, you can't escape it. Ayé ń pa púpọ̀ àwọn àyànfẹ́ rẹ̀ o. Wọ́n sì ń ṣe àríyálé wọn lórí o. Níbo ni màá rè o? Ọlọ́run mi, níbo ni màá rè o, bàbá? Sinmi ní olùgbàlà pé nígbà tó wà nítòsí wà nígbà tó lè rí. Àwáwí kan kì yóò sí lọ́jọ́ náà fún wọn tó Ọlọ́run kìlọ̀ fún tó kọ̀. Fún wọn tó Ọlọ́run pè tó rán níṣẹ́ tó ṣe bó ṣe wù ọ́. A ó béèrè, oníṣẹ́ yóò béèrè.
Ṣíwọ́. Wọnúwọnú bọ̀, yóò wọnú rẹ, yóò wọnú mi. Ọ̀pọ̀ nínú wa lónìí ló ń dà girigirigiri lọ sí ìjọ ẹsẹ̀ èrò láì kò mọ tó fi ṣe ìpìlẹ̀ rẹ̀. Tí o bá jẹ́ ti Ọlọ́run, wàá dúró nínú Ọlọ́run, nínú òdodo àti òtítọ́, nínú òfin, nínú ọ̀la. Wàá fi ara dà fún Olúwa, wàá sì gbé àgbélébù rẹ, wàá tọ̀ Kristi lẹ́yìn. Nínú èyí ni ó fi bọ́ nínú ètò kí ni ìkẹkùn ayé yìí, nítorí pé the first gift you will receive when you receive Christ is security. Ààbò, ìpamọ́, òun ni Olúwa yóò kọ́kọ́ fún ọ lówùúrọ̀, lọ́sàn-án, lálẹ́. Bó la omi kọjá, ìgbì omi àti ìsà omi kì yóò bò ọ́ mọ́lẹ̀, kì yóò gbé ọ lọ. Bí ó la iná kọjá, iná kì yóò jó ọ, torí ó dá májẹ̀mú. Isaiah 43 from verse 1, 2, 3, 4. Ó ní èmi yóò ṣe kí ni? Èmi yóò wà pẹ̀lú rẹ̀. Màá fẹ́ kó mọ̀ lónìí, ìrìn ọmọ Ọlọ́run tó wípé ayé yìí ti wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan, Sátánì sì ń kiri fún ìtìjú. Ho rúkèrúdò àti àjàkálẹ̀ àrùn àti ìpọ́njú ó ti súnmọ́ ayé. Bàbá kò sì fẹ́ ègbé àti ikú ẹlẹ́ṣẹ̀, kò fẹ́ ègbé wọn. Ó ní wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ṣiṣẹ́ tí a di ẹrù wọlé lórí, èmi yóò fi ìsinmi fún ọkàn yín. Wálé o, wálé o, ọmọ ìgbàlà tó sọnù, Jésù ló pé ọ máa bọ̀ wá lónìí lọ́jọ́ ìgbàlà rẹ o, ọmọ máa bọ̀ o, kí agogo rẹ kò tó kọjá lọ. Ọmọ Ọlọ́run, bọ́ sínú ìgbàlà. Ọmọ Ọlọ́run, sámọ̀ bọ̀. Ọmọ Ọlọ́run, bọ́ sínú ìgbàlà o. Ọmọ Ọlọ́run, sámọ̀ bọ̀. Bí a bá wẹ̀ ọmọ, wàá mọ̀ tọkàntara. John 13 verse 10, 11 and 12. Jésù wí fún ọgbẹ́ni tí a ti wẹ̀ kò tún fẹ́ ju kí a sa ẹsẹ̀ rẹ̀, ṣùgbọ́n ó mọ̀ níbi gbogbo.
Jésù wí fún wọn pé, ẹ̀yin ṣùgbọ́n kì í ṣe.
Ẹ̀yin sì mọ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo yín. Oh my God. Ó ní ẹ mọ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo yín. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ní kò fẹ́ gba ìgbàgbọ́ nítorí ohun tí ìgbàgbọ́ jẹ́. Ọ̀pọ̀ ló fẹ́ gba ìgbàgbọ́ nítorí ohun tí yóò jẹ àti ohun tó fẹ́ jẹ́. Eléyìí kò sì lè gbé wa lọ sí ibikíbi. Ọkàn máa mú ẹgbàá kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀, èmi kò mọ̀ wá. Ṣùgbọ́n ìrẹ́jọ́ òkú ara rẹ mọ́ igi àgbélébùú lẹ́yìn ikú olùgbàlà Kristi Jésù, kí o lè bá jíǹde ní ìkẹyìn. Ìrẹ̀lẹ̀ àwọn kì í gbé káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere, torí tó ń ṣe iṣẹ́ tí mo rán ọ, bọ́ sínú ayọ̀ Olúwa rẹ. Èwo ló wá dára jù? Ká sáré gbogbo ayé, ká wà máyà, ká wá sọ ẹ̀mí wa nù. Mo gbàdúrà fún ọ, ẹ̀mí rẹ ò ní bọ́ lójijì. Ó gbọ́ mọ́lẹ́mí rẹ ò ní bọ́ lójijì. Ọmọ ìgbàlà, ké hallelujah. Ké hallelujah. Jésù Olúwa wa.
7. An entertaining channel. Keep watching, keep sharing, and comment where necessary. Thank you. Yoruba TV 247.